A ti sọ síwájú pé nínú Ajírọ́bà àtàsùntọ́ba, ta ló máa kọ́kọ́ rọ́bà? Kò sẹ́ni tó rí béèrè dá wa lóhùn o. A ò tí ì rẹ́nikẹ́ni tó fún wa ní answer ẹni tó máa kọ́kọ́ rọ́bà. Ẹ kú ìjókòó sà. Lórí ètò tó kàn báyìí, òun ni ètò pé mo mọ nǹkan tí mò ń ṣe. Ẹ dákun, kí ni mo pè tó yẹn? Ẹ àti bí láwọn nǹkan kan sẹ́yìn, ẹ dẹ̀ ti gbà á. Àmọ́ lórí tàtà dé báyìí ń sìn oríta pé a fẹ́ mọ̀ bóyá ẹ mọ ohun tẹ̀ ń ṣe. Ṣé mọ̀ pé tí kò bá tí happen sẹ́dà, gbogbo ẹ̀dá ló máa ní, "Ah, tó bá happen sí mi, tó bá happen sí mi, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí." Àmọ́ lórí tàtà dé yìí, a fẹ́ mọ̀ bóyá ẹ̀yin náà mọ nǹkan tẹ̀ ń ṣe. Ok, ẹ ṣe káàtì ẹ̀ ní ẹni bíi 10,000 tó wá jẹ́ last card yín, tó jẹ́ last card yín, tẹ́mi kàn déédéé wá bá yín pé, ah, èèyàn kan fún mi ní game kan, ike tí máa dẹ̀ play game yẹn, ah, game yẹn sú ọ̀gàn.
Game wo? Ọwọ́ àbí tẹsẹ̀?
Ẹ oríṣiríṣi game ló wà. Ó lè jẹ́ bí àwọn jackpot game yẹn, ó lè jẹ́ bí betting, ó lè jẹ́ bí anything.
Gaming.
Gaming.
Tó ṣàmà mú return.
Tó máa mú return wá ní double double. Tí mo kàn déédéé wá bá yín gbà wípé kẹ́ fún mi ní 10,000, tẹ́lẹ̀ kó 10,000 yẹn fún mi wípé ó yá, ká lọ fi play game. Nígbà táwa play game yẹn, Ọlọ́run wa bá a ṣe bí game yẹn ṣe wá nìyẹn, tá a jẹ 20 million. Ẹ dúró, tí n bá fún yín ní 300,000 tó máa kàn yín inú 20 million, 300,000 tó máa kàn yín yẹn, báwo nínú yín ṣe máa dùn tó? Bínú yín ṣe máa dùn tó yẹn ni mo fẹ́ kẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà lálẹ́ yìí wípé, ah, inú mi máa dùn gan o. Báwo nínú yín ṣe máa dùn tó?
Ẹ̀sà ẹni 10,000.
Yes.
10,000 tó kù mí kù láyé lọ́run.
Yes. Yes.
Ẹ ẹ kàn wá bá mi, ẹ kàn déédéé wá tí mi ò mọ̀ yín rí.
Yeah. Yes.
Wípé ẹni game o, àbẹ ẹ fẹ́ ta tẹ́tẹ́, àbí tẹ́tẹ́ kọ́ la máa pè ní, ẹ fẹ́ ta tẹ́tẹ́.
Anything.
Wípé kí ẹ lówó lọ́wọ́, ẹ lówó lọ́wọ́.
Yes.
Pé kí mi wá kó 10,000 tó kù mí kù.
Yes.
10,000. Èmi èjẹta èrè àrùn ẹwà.
Yes.
Kí n wá kólé yín lọ́wọ́.
Yes.
Kẹ́ fi lọ ta ayò, ẹ wá jẹ.
Yes. Inú
mílíọ̀nù 20.
Inú jíjẹ tí mo jẹ 20 million nìyẹn. Gẹ́gẹ́ bíi pé ọmọ tó mọ oore tí mo jẹ́, wípé mo mọ iyì, mo dẹ̀ máa appreciate èèyàn. 300,000 tí máa fún yín yẹn, báwo nínú yín ṣe máa dùn tó? Kí làwọn nǹkan tẹ́ máa fi ṣe?
Ẹ sà ẹ Sà, ẹni sùúrù, ẹ mọ iyì, ẹ ṣe yẹn. 20 million, 20 million, ẹ wá fún mi ní 300,000.
Ṣebí 10,000 lẹ fún mi?
Ẹ sà, ẹ lè kúre.
Ṣebí 10,000 lẹ fún mi?
10,000. Tẹ́mi ò bá fún yín sẹ́yìn lè rí 20 million.
O lè ẹ lójú kòkòrò, ẹ ní ojú kòkòrò, ẹ fi 10,000 gba 300,000. Ẹ sọ fún ọmọ Nàìjíríà bí inú yín ṣe máa dùn tó àti.
Sẹ́yìn lẹ́ni 10,000 ní, sẹ́yìn lẹ́ni 10,000 ní. Ẹ wá gbà mí ni kémi àtẹ̀yìn ó jọ jáde, àbí kó wá bá mi pé kí owó tí wọ́n fi jẹun, tí wọ́n fi bẹ́ bí.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ti Àwọn àlejò tá à ń gbé wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n gbọ́n ju owó lọ o.
Ẹ̀yin èèyàn, ẹ̀yà aláìmoore o.
Ẹ jẹ́, ṣé mo jẹ̀bi? Tí n bá jẹ̀bi, ẹ bá mi sọ sí comment section, torí pé oore ni mo ṣe wọ́n, wọ́n fi 10,000 gba 300,000. Ẹ sọ sí comment section. Ẹ má worry. Àtúngbà next week. Ó dìgbà. Kí ni? Ah, kí ni? Ah, báwo?
10,000, 20 million.
Ah, báwo? Olè ní ẹ lójú